Ológìní tìrọ̀mẹ́kùn, àwa ara wa ríra wa. Ológìní tìrọ̀mẹ́kùn, àwa lọ. Ẹgbẹ́ ògún mọ̀mọ̀ jáàrí ṣoṣo, ògún mọ̀mọ̀ jáàrí so, ẹni wá ṣoṣo yóò rí ṣoṣo, ògún mọ̀mọ̀ jáàrí so. Ẹ kú lé làkàrà lé, ẹ̀rẹ̀ wá báyìí là kẹ́rọ̀ ọ̀nà, ẹ̀kọ́ ti là kẹ́ni àrí tó tọ́jọ́ mẹ́ta o. Ẹ mọ̀mọ́ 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 kú lédè wa lórí ètò Ògbójú Ọdẹ. Torí bá a bá wọlé baálé ilé là á kí ẹlẹ́gbẹ̀rin ìbọn. Mẹbí bá a bá wọ̀ dẹ̀dẹ̀ ìyáálé ilé là á kí ẹlẹ́gbẹ̀ẹ́jẹ lẹ̀kẹ̀. Àtúndé lónìí orí ìwà fìrè. Torí bájábájá kó ajá fìbà fólúgbó. Ìran àgbẹ̀ á sì fìbà fẹ́ẹ̀pẹ̀. Àgbẹ̀ tí ó bá ti ju bá fẹ́ẹ̀pẹ̀, èpẹ̀ ní ó kọrí alẹ́ kílẹ̀ tó lẹ̀. Ìbà apẹ̀tẹ̀ ọwọ́, ìbà apẹ̀tẹ̀ ẹsẹ̀, ìbà àtẹ́lẹsẹ̀ tó doríkodò tí ò gbọ́dọ̀ wọn, ìbọn ń gbọ̀rọ̀ tó doríkodò tí ò gbọ́dọ̀ sómi, ìbà àyàmọ̀pọ̀ tó doríkodò tí ò gbọ́dọ̀ sójú. Ìbà yín àgbààgbà, ìbà yìí tó ti wí kí n tó máa wí, ìbà àwọn tí ó ń wí lọ́wọ́lọ́wọ́, ìbà àwọn tí ó tún máa wí nígbà tẹ́mi ò bá tún wí mọ́. Ìbà kábíyèsí Ọlọ́run mi, ọba tó nílé ayé tí ṣòun gbogbo tẹ́nìkankan ò lè ṣe. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run tó dáyé tó dá ọ̀run, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́lẹ̀, ọba tó dá ọ̀run nígbà tẹ́nìkẹ́ni ò sí ń bẹ̀. Kábíyèsí, mojúbà lọ́dọ̀ rẹ̀ lónìí, ẹ̀jọ̀ ojú mi ṣe. Ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà. Orí ètò Ògbójú Ọdẹ làwà, Ògbójú Ọdẹ lètò, ètò náà lògbójú Ọdẹ. Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ mi. Èmi lògbójú ọdẹ tí ó lè pọ̀yà, tí ó lè pèsúró. Mo lè pa gálà, mo lè pa túpù, mo tún lè pẹlẹ́dẹ̀ gangan. Èmi lògbójú ọdẹ tí ń fi gàgà ọwọ́ kan pa gálà nínú igbó. Èmi lògbójú ọdẹ tí ń fi gàgà ẹ̀tù tí ń fi pa túpù. Bí n bá pẹran tán, màá sì tún gborí ẹran wálé. Bí n bá pẹran tán, mo sì tún mú ẹ̀dọ̀ ẹran tà lọ́jà. Ọdẹ alẹ́ o, bá ń dákọ̀ rẹ̀ fáwọn aráalé.
Orúkọ tèmi ni Tósìn Òyewọlé lórí ètò yín, ètò wa, Ògbójú Ọdẹ.
Ọ̀kárẹ̀ yọ yẹ ọ̀dẹ alẹ́. Ṣé ẹ rí i, mo lérò pé ẹ gbàgbé bá àti máa ń ṣe lórí ètò yìí. Lórí ètò Ògbójú Ọdẹ ní ìkànnì Kaftan TV Yorùbá. Bẹ́ẹ̀ bá gbàgbé níjẹ̀jọ́ mo sọ ń pa ẹranko. Bẹ́ẹ̀ bá gbàgbé ńgbà tá a ṣètò kọjá mo sọ ń pa ẹranko àmọ̀tẹ́kùn. Lónìí, ọ̀tọ̀ lẹ́ranko tí mo tún fẹ́ jẹ́ ká gbé yẹ̀wò. Àmọ́ mò ń bọ̀ ọ́, n ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa jánu bọ̀ bí ẹ̀rọ atani. Nígbà ń bá padà dé, ẹ gbọ́ ẹranko tí mo fẹ́ jẹ́ ká yànnàná, ẹranko tí ọdẹ pa lónìí. Ẹ jẹ́ ń sẹ́ nǹkan gẹ̀nà, gbà ń bá padà dé, mò ń bọ̀, n ò tí ì dé.
Ọdẹ tó rè
ọdẹ Káàbọ̀ padà. Orí ètò Ògbójú Ọdẹ náà láwà. Ògbójú Ọdẹ lètò, ètò lògbójú ọdẹ láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá. Mo ní gbàǹbá padà dé, wọ́n yànnàná ẹranko tá a fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ lónìí. À ń pe ẹranko kan ní òkété nílẹ̀ Yorùbá, òkété. Wọn a tún máa pè ní ewu tàbí ewújù. Ṣẹ́ẹ̀rí ẹranko tí mo fẹ́ sọ̀rọ̀ lónìí, ẹ lè máa wò ó pé ẹranko kékeré ni, ẹranko tá a máa ń rí nítòsí ilé, àmọ́ ẹranko abàmì burúkú lẹranko òkété. Oríkì òkété àti bí oríkì lẹ́tì máa mọ̀ pé ẹranko tó lè dé ẹ̀ ni. Láńgó bàbá Ládélé, òpó ẹran afẹ̀yìnrìn wọ́sà, àrọ́wọ́dìnámú, àlọ́tán sọ̀gbọ́dàriwo, àyọ́bọ̀rọ̀ ẹran tí ń fi lílọ rẹ̀ dájà lẹ̀. Akọ́fẹ́ ẹranko tó gbọ́ fábí rere, ọ̀mọ̀ràn tí ń mọ tiẹ̀ lọ́pẹ̀lẹ̀, ọ̀rẹ́ ọlọ́jà láàrin èkùrọ́, èkùrọ́ ò ní wọ́n títí kákọ́fẹ́ ẹranko mọ́ lè rí nǹkan jẹ. Ọ̀pẹ̀lẹ̀ òsèké, oníkìní ò gbọ́fà, ìwà ò ní fòówà sílẹ̀ òkété, báyìí ni ìwà rẹ rí. Ọ̀bá fámúlẹ̀ ọ̀sìdàfá. Ẹ̀yin náà ti rí bí ọ̀rọ̀ òkété ṣe rí. Ọ̀rọ̀ òkété àjọmọ́ fá. Ọdún kan wà náà fá tí a ti lè yọ ìtàn bí ọ̀rọ̀ òkété ṣe rí. Àmọ́ nítorí ìjọba àkókò, ṣé rí òkété ọ̀dẹ́ alẹ́ o, sóun fi yè dọ́rọ̀ ẹnu mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Torí ọjọ́ tí n bá ní ọlọ́nù gbọ́ ọlọ́ ọ̀pẹ̀rẹ̀ wá, kọ́ ọ mọ̀ wíwí pọ́ jájòjì sí ọ, torí pé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní í jọ.
Bẹ́ẹ̀ ni.
Ògbójú ọdẹ ń bàbà tó bí ọlọ́mọ, ògbójú ọdẹ náà lọmọ gbọ́dọ̀ jẹ́ ọ̀kárẹ̀. Òkété jẹ́ ẹranko tó jẹ mọ́ ìdílé eku. Ṣẹ́ẹ̀rí òkété jọkú, bẹ́ẹ̀ bá rí eku lé, bẹ́ẹ̀ rí òkété tíntìntín báyìí náà fi yàtọ̀ síra wọn. Àmọ́ òkété àmọ́ tóbi díẹ̀ jẹ̀kú lé lọ. Òkété ń gbà mí a sì máa tóbi. Yóò rí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, yóò wá dàbí ọmọ ewúrẹ́, yóò àmọ́ yóò rí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò ní gàtọ́ ọmọ ewúrẹ́. Ìgbà míì òkété mi àmọ́ rí bí ọmọ ajá, ìyún ọmọ ajá tó rí rùmúrùmú. Òkété, oúnjẹ kan ṣoṣo tí òkété fẹ́ràn jù ó ń lẹ́yìn. Ẹ̀gbọ́n gbà mú kò kí òkété lẹ́ẹ̀kan. Òkété mà fẹ́ràn ẹyin o. Wọ́n ní ẹyin ò ní wọ́n títí títí ká kọ́ fẹ́ ẹran kó má rí nǹkan jẹ. Kò sí bí òkété ṣe lè wọ́n ń gbó tó, kò sí bí ẹyin ṣe lè wọ́n ń gbó tó, ẹnu mi àgbò, òkété ó rí ẹyin jẹ. Kódà Yorùbá ní ìdí igi làá bọ́ fàfà. Ìdí igi báyìí níbi tí ẹyìn bá wà, òkété yìí sábà jìnnà bẹ̀. Òkété jẹku dáadáa lóòótọ́, ṣùgbọ́n ó tóbi jẹku lọ. Òkété máa ń nírù tó gùn dáadáa, ìrù ẹ̀ á sì máa tínrín, ìrù rẹ̀ tínrín, á sì máa gùn gbàànà. Òkété fẹ́ràn ẹyìn púpọ̀, kódà ẹyìn ló ń jẹ pa kan ṣoṣo tí òkété fẹ́ràn jù.
Àmọ́ bàbá, ẹ dákun, kíní kan rú mi lójú.
Kẹ́nẹ̀ nǹkan náà?
Wọ́n ní pé òkété a máa dífá, ṣé lóòótọ́ ni bàbá?
Ọ̀kàrẹ̀.
Ṣeun.
Yọ̀ọ̀yọ̀ orí pé ńgbà tí mò ń sọ̀rọ̀, mo ní odù kan wà nù fátí ìtàn òkété ti jẹyọ.
Àṣẹ.
Àmọ́ ńgbà ń bá padà dé, wọ́n ṣàlàyé bí ikú ṣe pa àti bí ọ̀bẹ ṣe bẹ́ dáadáa fún ọ, ń sì tún ṣàlàyé àwọn àwòmọ́ni míì tí òkété tún ní. Ẹ wò ó, mo lérò pé ń gbádùn wa lórí ètò. Ẹgẹ́ ń sẹ́ nǹkan ayá, ẹ̀yin náà ṣẹ́ nǹkan ayà ń bẹ̀ wọ́n. Kájọ máa gbádùn ara wa bẹ́ẹ̀ bó ti ń gbádùn tí táwọn babaláwa tó ń gbádùn ẹ̀kọ́ gbóná.
Títa túkù ẹlẹ́dẹ̀ ẹ̀gàn ọdẹ. Téńtélé ẹ máa gbé yóò jọ̀rùn láì lómi ọbẹ̀, yóò jọ̀rùn láì ọdẹ tó rè. Ọdẹ títa túkù ẹlẹ́dẹ̀ ẹ̀gàn ọdẹ. Lògbójú ọdẹ tí ń pín.
Ẹ káàbọ̀ padà, ọ̀dẹ́ alẹ́.
Bàbá.
Ó béèrè pé wọ́n ní òkété àmọ́ dífá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dẹ́ alẹ́.
Bàbá.
Bó o bá ní òkété dífá, ọ̀pàrọ̀.
Ṣeun.
Torí Ifá nìkan kọ́ lòkété àmọ́ dá, oríṣiríṣi àrà lòkété ń dá. Sórí ọ̀rọ̀ òkété nínú ìtàn ṣẹ̀ǹbáyé, nínú ìtàn àwọn láíláí, wọ́n ní òkété èèyàn lòkété, wọ́n lé òkété yíra padà ló dẹranko. Àti pé wọ́n a máa pé bí òkú kan bá ṣẹ̀ṣẹ̀ kú lágboolé, a máa yíra padà lòkété. Oríṣiríṣi àrà làwọn ọdẹ a máa bá lọ́wọ́ òkété bọ́n bá dẹnu igbó. Ìgbà míì bọ́dẹ bá kó òkété, ńgbà míì yóò kó ẹsẹ̀ rẹ̀ méjèèjì sílẹ̀, yóò kọ́wọ́ lérí. Ìgbà míì wà yóò kó ẹyìn sínú gbá tàbí kó hun apẹ̀ kékeré, kó kó ẹyìn sí kó kó lérí. Ìgbà míì wà kò jọ bí ifá, kò jọ bí ọ̀pẹ̀lẹ̀ lẹ́ẹ̀bá tí òkété ń fẹ̀yìn ṣe. Òkété àbàmì ẹranko ni, kì í sábà rọrùn fún àwọn ọdẹ láti pàǹgbà míì, torí pé ọ̀rọ̀ rẹ̀ máa ń jọ bíi kéèyàn rá, bíi kọ́dẹ nàbọn sí ẹranko kẹ́ranko mọ̀ sí ń bẹ̀, bíi kán lé ẹranko dé ibi tó há gágá tá a ti rò pé kò sọ́nà míì tẹ́ranko gbà lọ, kí wọ́n túbẹ̀ kán mọ̀ bẹ́ranko ń bẹ̀ mọ́. Oríṣiríṣi àrà ni wọ́n a máa bá lọ́wọ́ òkété bàbá wọnú igbó. Òkété yìí sábà rìn lọ́sàn-án. Tó o bá gbọ́ tí Yorùbá pòwe, Yorùbá mọ̀ pé àìréwú lọ́sàn-án, òkété náà ń sọ. Sórí nínú àṣà Yorùbá, bí àwọn ọdẹ bá rí òkété lọ́sàn-án, bóyá òkété sáré wọ àárín ìlú tàbí wọ́n lọ oko etílé wọ́n rí òkété, ó túmọ̀ sí pé àgbà kan ti kú láàrin ìlú. Bí nǹkan ò bá jọ bí nǹkan tó lágbára, bí ewu kan tó bá ṣẹlẹ̀, ń èé rí òkété, ń èé ṣàdédé rí òkété lọ́sàn-án. Òkété òru gànjọ́ ní mò ń ṣiṣẹ́, ní mò ń rìn, bíi pé èèyàn fara pamọ́ lọ́sàn-án, ṣùgbọ́n òru lára ẹ̀ máa ń yá láti lè rìn káàkiri àti láti lè wá ẹ̀yìn. Sórí òkété ábàmì ẹranko ni. Ọdẹ alẹ́ o.
Bàbá, mò ń dáhùn.
Máa fẹ́ pùtù, mò ń gbóhùn ẹnu rẹ. Ọ̀kàrẹ̀, bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, ábàmì ẹranko òkété. Kódà àwọn ọdẹ a máa gbàdúrà pé káwọn má kó òkété báwọn bá lọ nùgbó. Bọ́dẹ̀ míì bá kò kété lákọ̀ọ́kọ́ wọgbó, Ọdẹ mi àmọ́ padà lọlé torí pé àpẹẹrẹ pé òde òní dáa ni. Kódà bàbá ní a má fi gbogbo ẹnu sọ tàbí ká fẹnu yẹ̀gẹ̀rẹ̀ ẹ̀gbẹ́ ẹnu kan sọ, àwọn ọdẹ ò sábà fẹ́ràn ẹran òkété. Rí bí ìgbà tí ẹni tí ń lọ nídàájí tó wá rí ìgbín he, bí ìgbà tó jọ pé bí ọjọ́ rẹ̀ ó sì rí lónìí nù. Ó ní ọ̀rọ̀ òkété àmọ́ jẹ́ fáwọn ọdẹ. Àmọ́ nílẹ̀ Yorùbá, ẹranko tó ṣe pàtàkì tá a bá ń dákọ̀ àwọn ẹranko tí ò gbọ́dọ̀ má dàákọ́ òun lòkété jẹ́.
Àmọ́ bàbá, mo tún wá ní ìbéèrè kan.
Kí ni ọ̀hún?
Kí ló fà á gan tí òkété fi jẹ́ oúnjẹ èèwọ̀ fún àwọn aráàlú Ìkòyí?
Yóò yẹ ọ́.
Àṣẹ kábí, àṣẹ bàbá.
Sórí ìtàn ńlá nù ibi tí ọ̀rọ̀ òkété bí ibi tó ti ṣẹ̀ wá gan-an nù. Bàbá ńlá àwọn Ìkòyí ní ìtàn kan sọ pé ó yíra padà ó dòkété nígbà tí Ògún dí gágá, tí Ògún dí gàgà, tó dàbí pé kí ọmọkùnrin kó fẹ́ máa mì jẹ̀gẹ̀ lójú Ògún. Ọ̀nlọ́bàdòkété wọn ò ní lè ráàyè láti yànnà náà tàn náà lọ́pọ̀. Àmọ́ bá a bá ní àwò ó, nígbà tí ẹni tó jà kìtàkìtà fúnra Ìkòyí tó dòkété, báwọn ọmọ Ìkòyí bá tún wà ń jòkété, ọjọ́ bíi pé bàbá ńlá àwọn náà ń jẹ. Ìran Ìkòyí ò gbọ́dọ̀ jòkété báwọn ní òjé ò ṣe gbọ́dọ̀ jẹyẹ ọ̀gà, wọn ò gbọ́dọ̀ jẹyẹ ẹ̀gà, bẹ́ẹ̀ náà nìran Ìkòyí ò ṣe gbọ́dọ̀ jòkété. Ọ máa fiyè sọ̀rọ̀ mi, ó ti rí i pé ẹranko abàmì gbáà ń lò kété jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn mi ń tòótọ́, mo lérò pé ẹ̀ ń rí ẹ̀kọ́ kan tàbí èjì yìí kọ́ nínú ètò Ògbójú Ọdẹ tòní. Òkété ńlá ti sọ̀rọ̀ ń pa rẹ̀ òun. Ọdẹ alẹ́ o.
Bàbá.
Wọ́n ṣeré, wọ́n ṣeré, wọ́n ṣeré. Èèyàn tí ò bá tètè ṣeré wọn ò ní jẹ́ kó lè máa ṣeré ọ̀hún náà lọ ni. Ká pé wọ́n ṣoore fún ọ, wọ́n ṣoore fún ọ, wọ́n ṣoore fún ọ, irú ẹni bẹ́ẹ̀ ò ní padà wá mọ́ tẹ̀, torí pé àríṣe ńlá àríkà, àríkà òní bàbá rẹ̀ gùn. Bí Olódùmarè bí ti ń ṣeré fáwọn ẹ̀dá lójoojúmọ́, aláìmoore èèyàn ló pọ̀ láàrin adarí oorun. Kéèyàn kan tún wá máa pé Ọlọ́run ò ṣohun re. Olójú, olẹ́nu, olétí òun fi gbọ́, imú rẹ̀ ń mí sókè sólẹ̀. Olódùmarè ọ̀sẹ̀ o, ọ̀dá mi re ń tèmi. Báwọn kan bá ní Ọlọ́run ọ̀dá wọn re, béèyàn bá ní Ọlọ́run ọ̀dọ́hun re, ẹ bá ń wí fún un pé Ọlọ́run dáre, òní ò ronú re, torí pé nílé ayé tá a wà yìí, kí Ọlọ́run kó dákun kó máa sọ̀yàn ni. Ọdẹ́lẹ̀ o, ohun ẹnu ẹranko tòní, mo ti wà ní abala kejì ètò yìí tí mo pè ní ohun ẹnu ẹranko. Bí mo ṣe ń renú ọgbọ́n ọdẹ tààràtààrà tí ìbọn òjé lọ́wọ́. Bí mo ṣe gbébọn jé, mo gbébọn jé mi kọrùn, mo bá renú gbọ́ ọdẹ lọ. Mo gbá pọ̀ ọdẹ kọ́rùn, bẹ́ẹ̀ ni mò ń lọ tẹ̀ǹtẹ̀jẹ̀ solo solo ẹ̀tù tí mi gìngìn gìngìn nínú àpò ọdẹ.
Mo bá rí kinní ọ̀hún tí ń dàgbóru. Mo kọ́kọ́ bira mi, ọmọ ẹranko àbí èèyàn? Torí ó sògbọ́n àrò, ọmọ ẹranko kú, ọmọ èèyàn ó yè. Mo bá gbébọn òjé, mo bá dọrí ìbọn kọbi tí mo ti ń gbọ́ òórùn ẹrẹ. Bí mo ṣe dorí ìbọn ọ̀hún kọbi tí mo ti ń gbọ́ òórùn ẹrẹ ẹranko, mo bá rí kinní ọ̀hún tó yọrí. Àṣé ẹtu òbèjé ẹlẹ́sẹ̀ ọ̀wọ̀ náà ní yọrí bọ̀ nínú gbọ́dọ̀. Mo rẹ́rìn músẹ́, mo ní irú rẹ̀ níbẹ̀ nínú àpò ọdẹ mi. Mo bá kìbọn mi, mo fìbọn janlẹ̀ lẹ́ẹ̀mejì. Mo ní Ògún bá ń tún bá mi kì. Bí mo ṣe nàbọn sí ẹranko ọ̀hún kí n rọ́bà jiná tù lẹ́ranko. Ọ̀dẹ́ alẹ́, sí ìyàlẹ́nu mi, ẹranko bá sọ̀rọ̀, ẹranko bá fòun ọdẹ ṣàlàyé ọ̀rọ̀. Ó béèrè pé kí lẹ́ranko wí. Ẹranko ní ògbójú ọdẹ mọ́ pa mí o, ògbójú ọdẹ mọ́ pa mí. Mo bá ń wò ó, mo tún ń wòra mi, àbẹ́mi mò ń sọ̀rọ̀. Ọdẹ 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 tún wá rọ́dẹ nù gbókọ́nù. Mo rẹ́ranko, ẹranko tó ń fìjà alákọ̀rin ọdẹ fọ́dẹ. Ẹranko bá ní ògbójú ọdẹ má pa mí, mo fẹ́ sọ̀rọ̀. Ọ̀dà mo bá ní ẹranko gbàǹgbà náà, ọmọ pé bí ẹ ògbójú ọdẹ bá gbójú gbóyà débì kan nù gbó, ìwọ̀n àtẹranko jọ máa sọ̀rọ̀. Mo bá ní kẹ́ranko sọ̀rọ̀, ó mọ̀ ń tẹ́ranko sọ.
Kí ló wí, bàbá?
Kàkàkáyọ̀. Ẹranko ní ká tó létí ró, ó ní ṣe là kọ́kọ́ bẹ̀nù jẹ́ o. Mo wá bẹ̀ràn kò léèrè pé kí ló dé tó sọ bẹ́ẹ̀? Ó ní bó o bá dáàrin ìlú ọlọ́mọ wí fáwọn èèyàn bẹ́ẹ̀ pé bá kọ́kọ́ létí ró ń ṣe là á bẹ̀nú jẹ́. Mo bá fi yè dọ̀rọ̀ ẹranko, èyí ò ní pé béèyàn ó bá máa dán, béèyàn ó bá dára, béèyàn ó bá rẹwà, ó mọ̀ pé tìró ẹwà ni wọ́n ń fi tọ̀ sójú kójú lè gúnrégé ni.
Pé kí ni, bàbá?
Àmọ́ bọ́ ọ bá mú tìró tọ́ ọ bá tọ́jú, ọkọ̀ kọ́ sẹ́nu yẹ̀gẹ̀ bí ajá tó fẹ́ sùn ọ́ sì báyìí. Ọ rí mi bí?
Mo rí, bàbá.
Ìyún ni pé kéèyàn tó létí ró yóò kọ́kọ́ sẹ́nu yẹ̀gẹ̀. Ọmọ fìyè dọ̀rọ̀ ẹnu mi. Ìyún ni pé títa ríro là á kọlà. Ìyún ni pé ẹni tí yóò bá jòyìn inú àpáta ò ní wẹ̀nù àké. Ìyún ni pé bí góòlù ó bá di góòlù, yóò kọ́kọ́ lànà kọjá. Ìtẹ̀ràn kò ní ìmọ̀ wí fún yín lòdì nù. Ìwọ tó ń gbìyànjú àti ṣe dáadáa kan láyé, ìwọ tó ń gbìyànjú àti débi gíga kan láyé, tó wá ń dàbí ìgbà pé ó fẹ́ lera díẹ̀, ọ̀ ń bẹ̀nú jẹ́ bó o ṣe ń létí ró ni. Ìgbà ọba létí ró tán, ẹnu rẹ̀ ó gún régé. Ìwọ tó ń dáwọ́lé òkòwò kan tí ò tí ì lọ déédéé, má bọkàn jẹ́, ọ sì ń bẹnu jẹ́ lọ́wọ́ bó o ṣe ń létí ró ni, yóò padà wá dà. Torí kò sí ní tó pẹ́, kò sí ní tó bàjẹ́ kan lọ títí láé, kò sì sí ní tó dáa kan lọ títí láé. Ìgbà yóò padà wá dà.
Ó màá dé màá gẹ̀ pé ǹpéjò làlá fìlà bá a bá bọ́jú ta bọ́nù àgbọ̀n sàlẹ̀ láparí ẹ̀ sí. Ọ̀dẹ́ alẹ́ o.
Bàbá.
Ìta ṣe lórí ètò lónìí, òun náà ní í jóun wo èyí náà tó wàá máa lọ. Ọdẹ alẹ́ o.
Bàbá.
Èyí náà tó wàá mọ̀ ẹnìkan èbó ní sùn wà débi egbò. Èyí náà tó wàá máa lọ, ẹnìkan èbó ní sùn wà débi egbò. Èyí náà tó wàá máa lọ. Lónìí mo ti ń fi yín lẹ̀ báyìí, lọ́wọ́ Olódùmarè mo fi yín sí. Wọn ò fi yín lé kú lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni wọn ò ní bá yín lọ́wọ́ kú. Wọn ò fi yín lé àrùn lọ́wọ́, wọn ò ní bá yín lọ́wọ́ àrùn. Bẹ́ẹ̀ mi ṣe máa ń wí wípé o mẹ́ta lọ́dẹ yìí panú gbó, ọdẹ yìí pasán, ẹ ò ní pasán, ọdẹ yìí pòfo, ẹ ò ní pòfo, ọdẹ yìí pàdánù nínú gbó ọdẹ, ẹ ní pàdánù lọ́lá Olódùmarè ọba. Bó bá tún dọjọ́ mi ọjọ́ rẹ kárìíra pẹ̀ láyọ̀. Ó kọ́ mi ní Omíkúnlé ló kọ bàbá mi, Pétérù Olúwafẹ́mi ló kọ́ mi gangan, ògbójú ọdẹ tí ń perin pẹ̀fọ́n tí ń patú òpó ẹlẹ́dẹ̀ẹ́ gan ni. Ọdẹ alẹ́ o.
Bàbá.
Bá ń dàkọ̀ rẹ fara lé ń tó máa lọ.
Orúkọ tèmi ni Tósìn Oyèwọlé lórí ètò yín, ètò wa, Ògbójú Ọdẹ.
Bó bá dọjọ́ mi ọjọ́ rẹ, ká tún ríra pẹ̀ láyọ̀, ká ríra nílé torí rẹ lójó owó rí. Ó dàbọ̀ o, mo ló tún dọjọ́ mi ọjọ́ rẹ.